Èèmọ̀ lélẹ́yìí, Naira Marley ti jẹ́wọ́ o. Naira Marley ti jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. Naira Marley ti jáde, ó ti jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bó ṣe jẹ́ gangan gangan gangan. Èèmọ̀ ńlá gbà, Naira Marley ti jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ kú Mohbad. Ẹnìkan, ìyá arúgbó kan ló máa ń pè á ní Mohbad. Ìyá yẹn á ní Mohbad, mo ní Mohbad kọ́, Mohbad. Naira Marley jáde, ó ṣàlàyé, ó tú pẹrẹpẹrẹ, ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Naira Marley tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Naira Marley sọ nǹkan tó ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi àwọn ìròyìn ló ti gbòde kan. Àwọn kan ní Naira Marley ló pa Mohbad. Àwọn kan ní pé ìjà tó wà láàrin wọn, wọ́n ló ti lọ tipẹ́tipẹ́. Wọ́n ní ìjà tó wà láàrin wọn, wọ́n ní ìjà lásán ni. Oríṣiríṣi àwọn èèyàn, àwọn ni wọ́n pè wá tí wọ́n sì bá wa sọ̀rọ̀ lórí wípé ọ̀rọ̀ ikú Mohbad, wípé oríṣiríṣi ọ̀rọ̀ àti oríṣiríṣi ojú òun ní nǹkan táwọn èèyàn fi wò ó. Hello, sir.
Yes, sir. Ẹ káàsán, ṣé ọ̀sán lẹ́wà bí ìrọ̀lẹ́?
Alẹ́ la wà sà, orí ètò la wà sà. Mo rí pé fẹ́ bá wa dá sọ̀rọ̀ Mohbad.
Okay. Right.
Inú mi dùn, mo fẹ́ kí gbogbo èèyàn, mo fẹ́ kán gbòòyìn káàkiri àgbáńlá ayé.
Thank you. Thank you. Yeah. Alright. So bí nǹkan tí mò ń sọ, ṣe rí, èèyàn lè ní high blood pressure kó má mọ̀, especially ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà bẹ́ẹ̀. Èèyàn lè ní. Wá sí Amẹ́ríkà, mo determine pé à padà sí Nàìjíríà because mi ò fẹ́ kán pa mí. Tí n bá wá sí Nàìjíríà, mi ò kì í lọ sí ìlú wa. Màá ní because ọba báyìí wà bẹ́ẹ̀. But nígbà tí mo wá ń wo Discovery Channel at that time, mo rí gbogbo bí èèyàn ṣe ń kú, tí ò kì í ṣe pé bóyá èèyàn kan ló pààyàn, kì í ṣe pé wọ́n yìnbọn fún èèyàn, kì í ṣe pé èèyàn kan ló gbóògùn kan fún èèyàn jẹ. But with high blood pressure, that is what they call silent killer. So we don't know bóyá nǹkan tó ṣe nìyẹn or bóyá ó wà diabetic or sugar rise, ó gbàbẹ̀ lọ, nobody knows. But bọ́n ṣe lọ sí so early, ó wà kind of suspicious. So tó bá lè wú òkú ẹ̀ jáde, kó ṣe autopsy, kó mọ exact nǹkan tó pa, because àwọn tó ń sọ pé àbóyá Naira Marley lè, bóyá kì í ṣe Naira Marley, Naira Marley lè má mọ anything nípa ẹ̀. So kóníkàkú ó ti ọwọ́ aṣọ àmọ́ ìsáṣọ, so kó gbọ́ nǹkan tó bá ṣẹlẹ̀, tó bá lè wú òkú ẹ̀ jáde, kó ṣe autopsy ẹ̀, then everybody will know.
Bẹ́tẹ̀ lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn wá ń sọ lórí ọ̀rọ̀ Naira Marley pé bóyá torí ìjà tí wọ́n ti jọ jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé bóyá yẹn ló fa nǹkan tí wọ́n fi ń sọ pé Naira Marley ló mọ̀ ń pa ikú ẹ̀, kí ni nǹkan tẹ̀ ló ń pa yẹn sà?
So tí mo ní láti bá Now, ṣẹ́rí, èèyàn méjì lè jà, èèyàn méjì lè jà, kọ́ lè parí ẹ̀. Ìgbà tó pariwo síta wípé ẹni báyìí báyìí nìkan ṣe, wọ́n ti lè settle ẹ̀ láàrin ara wọn. Kò sẹ́ni tó padà wá sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Most of the time, lílọ là ń gbọ́, àkígbọ́ àbọ̀. So tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ láàrin wọn, nobody know, kò sẹ́ni tó lè testify sí. But I mean, let me say, I will say I'm 100% sure Naira Marley ò lè pa, kò lè pa, kò lè pa. Mi ì mọ̀ Naira Marley o, mi ò bá pàdé rí, mi ò bá sọ̀rọ̀ rí or anything like that, but mi ò rò pé ẹni tó lè ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ ni. So but like I said, tí wọ́n bá lè gbé òkú ẹ̀ jáde, kán ṣe autopsy, then we know, everybody will have a peace of mind.
Because nínú ìròyìn tó jáde lánàá, a gbọ́ pé àwọn ọlọ́pàá wọn làwọn ti ready láti wú òkú rẹ̀ jáde. Ó mì pẹ́ support irú idea yẹn sà?
Yeah, oh yeah, perfectly, perfectly. Because like I said, wọ́n ti lọ bury ẹ̀ just too early. Irú nǹkan báyìí, bó tẹ̀ jẹ́ Muslim ni, bó tẹ̀ jẹ́ Muslim, ó yẹ kán ṣe autopsy kan tó lọ sí. Àti tí bàbá bá sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, ọtí ìyàwó bá sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, wọn ò ní ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. But at that time, suspicious yẹn máa wà greater ju bó ṣe yẹ lọ. So.
Ok.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ni, daddy. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ bá wa dá sí ètò. Ẹ ṣeun gan ni, I really appreciate yín. Ẹ ṣé gan sir.
Thank you.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín o, Mr Festus láti US. Now, mo sọ fún pé Naira Marley sọ̀rọ̀ jáde Naira Marley ti jẹ́wọ́. James, tá a bá sọ pé èèyàn jẹ́wọ́, ìyẹn ò túmọ̀ sí pé ó sọ pé òun pààyàn àbóhun ò pààyàn. Nǹkan tó sọ nínú ọ̀rọ̀ òun ni mo máa wá sọ fún yín báyìí. Ṣé ẹ mọ̀ pé percentage àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìyẹn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Naira Marley àti Mohbad. Ṣùgbọ́n níbi tí nǹkan dé dúró báyìí, Naira Marley fúnra ẹ̀ ti padà wá jẹ́wọ́, ó dẹ̀ ti gbé ọ̀rọ̀ ńlá jáde. Òun náà ni pé Naira Marley, wọ́n ló fi agídí fọ̀hún lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ kẹta tí Mohbad tó jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń béèrè pé kí gangan ni nǹkan tó da Naira Marley àti Mohbad pọ̀. Èyí tó dà wọ́n pọ̀ òun náà ni pé Naira Marley ní iléeṣẹ́ orin kan níbi tó ti máa ń gbé àwọn olórin jáde tí wọ́n pè ní Marlian Records. Under ẹ̀ sì ni Mohbad wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí kó tó di pé ìjà ṣẹlẹ̀. Ṣẹ̀dẹ̀ǹgbẹ̀ tí ìjà bá ṣẹlẹ̀, ó máa ń ṣokùnfà nǹkan téèyàn fi máa ń pín iṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, tàbí pé ó máa ń ṣokùnfà nǹkan tí ọ̀gá àtọmọṣẹ́ tí wọ́n fi lè jọ má ṣe mọ́. Èyí làwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìyẹn láàrin Mohbad àti láàrin Naira Marley. Naira Marley wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní àwọn àsìkò kan. Fídíò kan kọ́kọ́ gba orí ayélujára. Nínú fídíò yẹn, Naira Marley bọ́ aṣọ, ó ní ká wo bí ojú eyín Mohbad rèé. Ó ní ọjọ́ kan bẹ tó jẹ́ wípé Mohbad kàn ń ṣàdédé gé everybody jẹ. Ó ní nǹkan táwọn dẹ̀ sọ ni pé Mohbad ti high. Ó ní kódà gan ó bá ẹnìkan jà lọ́jọ́ yẹn débi pé àwọn méjèèjì nìkan náà jọ bára wọn jà. Now, ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ orin Marlian, ìyẹn òǹkọrin takasúfè ní Azeez Fáṣọlá, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Naira Marley, òun ni wọ́n sọ pé ó pàpà ti sọ̀rọ̀ síta o lẹ́yìn ọjọ́ kẹta tí ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn rẹ̀ tẹ́lẹ̀, Ìlérí Olúwa Alọ́ba, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, tó jáde láyé. Wọ́n ní ọ̀rọ̀ yẹn pọ̀. Mohbad yẹn tó jáde láyé ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tí ṣe ọjọ́ 12, òun ní ọ̀rọ̀ nípa ikú rẹ̀ òun ló ti ń fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà, tó dẹ̀ ti ń fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lórí íńtánẹ́ẹ̀tì. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ka àléébù sí Naira Marley látàrí ariwo kan tí Mohbad ti pa jáde rí pé tí nǹkan kan bá ṣe ẹ̀mí òun o, Naira Marley àtàwọn Marlians tí wọ́n ń tẹ̀lé ní káwọn èèyàn ó nìkan bùṣọ àwọn nìkan bi léèrè. Mohbad òun lẹ́ńtẹ́ pé ọ̀rọ̀ ikú rẹ̀ ti wá ń fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì báyìí. Naira Marley nínú àtẹ̀jáde kan eléyìí tó di ojú òpó ayélujára Instagram ẹ̀ mú lóòrọ̀ ọjọ́ Sátidé, ibẹ̀ ló ń gẹ́ ti sọ pé ẹ̀yin agbófinró, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ni o, kẹ́ẹ̀dẹ̀jọ́ torí Ọlọ́run mo tún bẹ̀ yín ni o, ìwádìí oníkíákíá òun la fẹ́ lórí ikú Mohbad o. Ìwádìí oníkíákíá kíákíá òun la fẹ́ lórí ikú Mohbad o. Ó ní ikú Mohbad ó ló jẹ́ ohun tí ó ti bà gbogbo èèyàn nínú jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì gbọ́dọ̀ dìde láti ṣe ìwádìí lórí irúfẹ́ irú ikú tó pa á. Bí a ṣe ń kẹ́dùn lórí ikú Mohbad, à ń pè fún ìwádìí oníkíákíá eléyìí tó kúnná lórí ohun tó dìrọ̀ mọ́ ikú Mohbad. Inú wa kò dùn sí bí nǹkan ṣe ń lọ láti ọjọ́ Ìṣẹ́gun tí Mohbad tó ti jáde láyé. Èèyàn wa kò lẹ́tọ̀ọ́ síbi ètò ìsìnkú rẹ̀. Bákan náà lẹ́nìkan kò láǹfààní àti débi tí wọ́n sin sí. Naira Marley wá ṣàlàyé pé Mohbad jẹ́ ọ̀kan lára àwọn òǹkọrin tó kó ipa ribiribi nínú ìdásílẹ̀ iléeṣẹ́ orin Marlians. Látìgbà tí Mohbad tó ti kú, òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń nàka àlébù sí Naira Marley àti àwọn míì pé àwọn ni wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀, látàrí pé ọmọkùnrin ti pariwo wọn jáde rí. Naira Marley ṣàlàyé pé òtítọ́ ni pé Mohbad àbí Mohbad ó kúrò ní Marlian, ó ní ṣùgbọ́n òun sì ń ṣe ìgbélárugẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àwo orin rẹ̀ tó ti kọ tẹ́lẹ̀. Kò sí mọ̀lẹ́bí tó dára, mọ̀lẹ́bí máa ń jà, ṣùgbọ́n bí kákúkọ̀ tábà tiẹ̀ wà láǹbára wa jà, kì í ṣe bí kákú o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wáyé ṣùgbọ́n tí a kò lè sọ nítorí ìfẹ́ tí a ní sí ara wa. Kò kí ń ṣe Marlian nìkan ló pàdánù Mohbad o, gbogbo wa káàkiri àgbáńlá ayé òun la pàdánù Mohbad. Bákan náà ni Samson Erinfọlámi Balógun, eléyìí tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sam Larry, tó náà jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Naira Marley, ó ṣàlàyé nínú fọ́nrán fídíò kan tó gbé síta níbi tó ti ṣàlàyé pé bí àbúrò ni Mohbad jẹ́ sí òun, tí òun sì nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀.
Sam Larry ó ní Ọlọ́run rí inú òun pé òun kò mọ nǹkan kan nípa ikú Mohbad o. Ìyẹn dàbí kókó ọ̀rọ̀ ńlá tí Naira Marley gbé jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ míì wá ń bẹ tó wá dìrọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ níbi tí ìròyìn kan tó ti jáde tó sọ pé ọ̀rọ̀ ikú Mohbad ó ti fẹ́ di wàhálà fún Naira Marley o. Ẹ gbọ́, wọ́n ní látàrí ikú Mohbad, wọ́n ní wàhálà gidi gan ó ń bọ̀ fún Naira Marley. Ẹ wá gbọ́ bó ṣe lọ.
Àti ìfìyàjẹni tí ọmọkùnrin náà là kọjá níléeṣẹ́ tó ti ń. Látàrí ikú Mohbad, wàhálà ń bọ̀ fún Naira Marley o. Ẹgbìnrin ọ̀tẹ̀ ní ọ̀rọ̀ ikú Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Mohbad, ìyẹn ọmọkùnrin olórin hip hop tó kú lójijì dà báyìí o. Bí wọ́n ti ń pa ọ̀kan ni òmíì ń rú pẹ̀lú àwọn àṣírí oríṣiríṣi tó ń tú síta nípa àwọn ewu ìdúnkookò mọ́ni àti ìfìyàjẹni tí ọmọkùnrin náà là kọjá níléeṣẹ́ tó ti ń gbé orin jáde tẹ́lẹ̀ tó jẹ́ ti olórin hip hop tó jẹ́ ọ̀gá rẹ̀ nígbà kan, Azeez Fashola, tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Naira Marley, àti akẹgbẹ́ rẹ̀ míì Samson Balógun tí ọ̀pọ̀ tún mọ̀ sí Sam Larry. Bí àwọn àṣírí àti fídíò oríṣiríṣi níbi tí wọ́n ti ń dúnkookò mọ́ ẹ̀mí ọmọ náà, tí wọ́n ti ń nà án, tí wọ́n sì ń de àwọn èèyàn sí láti fìyà jẹ ti ń jáde síta ni wọ́n ń kan ọwọ́ Naira Marley tàbí àwọn ọmọọṣẹ́ rẹ̀ níbẹ̀. Èyí sì ti mú kí inú máa bí ọ̀pọ̀ èèyàn sí i nítorí ìwà ọ̀dájú lóríṣiríṣi tí wọ́n hù fún Mohbad, èyí tí àwọn èèyàn gbà pé òun ló ṣekú pa ọmọkùnrin náà. Àwọn olólùfẹ́ ọmọkùnrin tó kú lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí ní ó yẹ kí àwọn méjèèjì, ìyẹn Naira Marley àti Sam Larry, ti wà lákọlò àwọn agbófinró báyìí kí wọ́n sì máa wí tẹnu wọn lórí nǹkan tí wọ́n bá mọ̀ lórí ikú Mohbad. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti fi ìkéde síta lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ikú olóògbé náà, pàápàá lórí ìwé ẹ̀sùn tí ọmọkùnrin náà kọ tako Sam Larry àti àwọn 15 míì tí wọ́n ń dúnkookò mọ́ ẹ̀mí ẹ̀ títí dójú ikú. Èyí kò tẹ́ àwọn olólùfẹ́ olóògbé náà lọ́rùn. Èyí ló fà á tí àwọn kan nínú wọn fi ń pariwo pé àfi kí wọ́n ti iléeṣẹ́ orin Naira Marley pa, tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun sì ti ń buwọ́ lu àbá náà lórí ẹ̀rọ ayélujára. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ó ti lé ní 50,000 àwọn olólùfẹ́ Mohbad tí wọ́n ti buwọ́ lu àbá náà pé kí wọ́n ti iléeṣẹ́ orin Naira Marley pa, tí wọ́n sì tún sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa pé kí wọ́n lọ́ọ́ fọwọ́ òfin gbé Sam Larry náà jù sí akóló wọn. Yàtọ̀ séyìí, ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ràn Mohbad tí inú wọn kò sì dùn sí àwọn fídíò ìfìyàjẹni ọmọkùnrin náà tí wọ́n jẹ́ ọ̀rẹ́ Naira Marley lórí ayélujára ni wọ́n ti ń padà lẹ́yìn ẹ̀ tí wọn kò bá a dọ̀rẹ́ mọ́. Bíi mílíọ̀nù èèyàn ní Naira Marley ti pàdánù nínú àwọn tí wọ́n ń tẹ̀lé lórí ìkànnì ayélujára bíi Instagram, TikTok, Facebook àti àwọn ìkànnì míì. Yàtọ̀ séyìí, àwọn ọmọkùnrin kan tí wọ́n jẹ́ alátìlẹyìn fún Mohbad tí wọ́n sì tún jẹ́ ọmọ bíbí ìlú Ìkòròdú níbi tí ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Ìmọ́lẹ̀ yìí ti wá ni wọ́n ti sọ fún àwọn DJ, ìyẹn àwọn tó máa ń gbé àwo orin oríṣiríṣi sí i ní patí, pé káàkiri Ìkòròdú àti agbègbè rẹ̀ àwọn ò gbọ́dọ̀ gbúròó kí wọ́n lo orin Naira Marley.
Ẹ̀yin èèyàn, ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ gan nínú ìwé kọ́bọ̀ pẹ̀lú pé Naira Marley tiẹ̀ jáde tó dẹ̀ sọ kókó nǹkan tó ṣẹlẹ̀. Mo sọ fún ilé ẹ̀kan, mo ní tẹ́ a bá sọ pé èèyàn gbé àṣírí ńlá jáde, kò mí pé bóyá ó sọ pé òun ṣe tí ò da àbó òun ò ṣe nǹkan tí ò da. Naira Marley jáde, ó ní lọ́dọ̀ tòun, ó ní lóòótọ́ ni pé òun àti Mohbad ọ̀làjọjà lóòótọ́. Ó ní ṣùgbọ́n tá a bá ń jà bí kakúkọ o, ọlọ́pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí náà ni wọ́n máa ń bára wọn jà, tó jẹ́ wípé tí a bá ń jà kò ń ṣe bí ká wá para ẹni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ní àwọn ìròyìn míì tó tako nǹkan tí Naira Marley sọ yẹn ló tó jáde. Òun náà lílè tá a ti mú wá fún yín tẹ́ gbọ́ tó láìpẹ́ yìí. A kí àwọn iléeṣẹ́ Aláròyé pé wọ́n kú ohun, wọ́n dẹ̀ kú iṣẹ́ takuntakun. Bí ọ̀rọ̀ náà ṣe ń lọ, egbìnrin ọ̀tẹ̀ ni. Bí wọ́n ṣe ń pàkan nìkan tó ń rú sókè, bí wọ́n ṣe ń mú kan kúrò ní míì tó ń bọ́ síbẹ̀, wàhálà ń bọ̀ fún Naira Marley. Òun láriwo tọ́pọ̀lọpọ̀ èèyàn ń pa báyìí. Kí wá gangan lẹ lérò pé ó fẹ́ ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń follow wa, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa, ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ti ní wọ́n máa wú òkú ẹ̀ jáde nípò di dandan dandan, àfikún mọ irú ikú tó pa gan tó. Ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé lápá bí òun láti dá dúró ná. Bí ó bá tún ṣe ń lọ lórí ẹ̀, á tún jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé, fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí umura, Láti lọ ṣe prayer umura December, umura inú àwẹ̀ àti àjì ọdún tó ń bọ̀. Mo sọ fún yín pé àjì ọdún tó ń bọ̀, ìjọba ló máa wọ́n, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tó bá tètè lọ forúkọ sílẹ̀ sí abẹ́ iléeṣẹ́ Kiblatain, irú wọn ò ní níṣòro. Ẹ máa jàǹfààní tó pọ̀ gan tí ò dẹ̀ ní affect yín. Tẹ́ bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, àbí umura inú àwẹ̀ ọdún tó ń bọ̀, àbí àjì ọdún tó ń bọ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sì rí i pé dídùn òun ni ọ̀sán òun ni yóò so tó. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń léṣe Kiblatain. Ẹ̀yin náà bí wọ́n léèrè nípa umura December ọdún yìí, umura inú àwẹ̀ tó ń bọ̀ àti àjì ọdún tó ń bọ̀, kẹ́ ẹ gbọ́ iye àtàwọn nǹkan tí wọ́n bá dá dúró ń bẹ̀. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Ìpolówó iléeṣẹ́ wọn òun náà láfi dágbére báyìí. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.